Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé ara wa ní wákàtí àtàkókò yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra lórí ètò yìí, ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run alààyè tó pa á mọ́, ó tún mú ká pàdé ní láyọ̀ àtàláfíà ní wákàtí yìí. Lórí oore ọ̀fẹ́ la rí gbà, Ọlọ́run ń ṣeun fún dídásí ẹ̀mí wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló sàn jù wá lọ, ṣùgbọ́n tí wọn ò sí mọ́. Kò ń ṣe pé bóyá wọ́n ṣẹ̀ tàbí ó ní nǹkan kan, ṣùgbọ́n ó wọ Ọlọ́run alààyè láti dá wa sí ni, torí pé àánú láyé wa kàn tiẹ̀ rí gbà. Ó ní irú ìṣẹ̀lẹ̀ ìlàkọjá tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé lónìí, ṣùgbọ́n tí Ọlọ́run ń kó wa yọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé a máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ míì gan-an, a máa yà wá lẹ́nu pé ṣé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ṣá, ṣùgbọ́n tó yẹ pé ayé wa ò tiẹ̀ rí, kò rí irú ìlàkọjá bẹ́ẹ̀, àánú mà la rí gbà. A gbọ́dọ̀ mọ ìdí nìyí tó fi gbọ́dọ̀ ká máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà tí a bá ní oore ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí nípa ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ká tó lọ sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé, a gbọ́dọ̀ máa jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀ sí Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé a gbọ́dọ̀ máa yin Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ, ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ní ìlàkọjá tí bá àti ẹ̀ jẹ́, ká máa fi oore ọ̀fẹ́, ká máa fi ọkàn ọpẹ́ wa hàn sí Ọlọ́run pé Ọlọ́run ṣeun. Tó nínú yíyin Ọlọ́run alààyè ni ìgbédìde ọ̀tun á tún fi máa jáde. Ọ̀nà àbáyọ, irú ìlàkọjá tí bá jẹ́, Ọlọ́run á tún máa kó wa yọ. A gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run alààyè. A kọjá lọ sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n kí a tó lọ, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà.
Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, ògo ìyìn ọlá ló yẹ Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó famọ̀ṣọ́lá, ọba tó lẹ̀mí wá, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó wà intentional, ọba tó lẹ̀mí wá, ọba tí kì í ṣàṣìṣe Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun. Kọ́lẹ̀ tó sọ nínú ìyá mi ló ti mọ̀ mi, ọba tó lẹ̀mí mi, ó dá mi fún ìyà jẹ Olúwa, Ọlọ́run àwọn ojú mi kọ́lá kí n mọ̀nà tó yẹ kí n gbà nínú ìfẹ́ rẹ, kí n wà nínú ìfẹ́ rẹ, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun. Bàbá mi ló lọ́rọ̀, bàbá mi ló lóore gbogbo, bàbá mi ló ní ògo. Hey! Bàbá mi ló lọ́rọ̀, bàbá mi ló lóore gbogbo, bàbá mi ló ní ògo. Ṣé ọ̀rọ̀ ni mo fẹ́, ó wà ńbẹ̀. Ṣé ọ̀rẹ́ ni mo fẹ́, ó wà ńbẹ̀. Ṣé ògo ni mo fẹ́, èmi ọmọ ológo, bàbá mi ló ní ògo. Má rọ̀rọ̀ lọ, má ríre lọ, má rógo lọ, má rọ́lá ṣe, àṣedálẹ̀, àtànkálẹ̀, bẹ́ẹ̀ ni. Bàbá mi ló lọ́rọ̀, bàbá mi ló lóore gbogbo. Mi ò ní gbàgbé, ọmọ ọba má gbàgbé o. Ọmọ ọba má mi kan.
Ọmọ ọba má mi Ọmọ ọba má ṣọjọ́, ọmọ ọba má gbàgbé o.
Má mi kan. Ọmọ ọba má mi kan. Whatever may come, dúró.
Ọmọ ọba má ṣọjọ́, Ọmọ ọba má gbàgbé o.
Rọ́jú, múra sí rẹ̀.
Hallelujah ni mo máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah.
Sọ̀run ń bọ̀. Hallelujah. Hallelujah. Ìyàwó ẹ̀ báyìí.
Ni wọ́n máa kọ́. Hallelujah.
Ìwọ.
Ìwọ Ọlọ́run mi.
Orin.
Orin hallelujah.
Ni wọ́n bá wọn sọ̀rọ̀ bọ̀. Hallelujah.
Hallelujah. Ni wọ́n máa kọ́. Hallelujah. Síwọ Ọlọ́run mi.
Orin hallelujah.
Ó bá wọn sọ̀rọ̀ kọ́.
Mímọ́ mímọ́ ni wọ́n ké. Àwọn ṣẹ̀dá ọ̀run. Áńgẹ́lì lọ́wọ̀wọ́ ń fọjọ́jọ́ forí balẹ̀ o. Àgbààgbà ń ké mímọ́ sólùdáǹdè ayé gbogbo. Hallelujah sóníta ògo àdìtú. Gbọ̀gbọ̀rọ̀ ọwọ́ tó láyé já látinú ọ̀run wá. Kí n kọrin wọn ò dákẹ́ rí. Sọlọ́run àwọn ọmọ ogun.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀ sí Ọlọ́run alààyè, torí pé oúnjẹ rẹ̀ la fún yẹn. Kò sí ohunkóhun tí a lè fún Ọlọ́run alààyè tó lè gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ. Bá a kúkú gbìyànjú kò lè jẹ́, bá a roka kò ní gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ìyìn orí Ọlọ́run alààyè máa wú, ó tún máa mú kí ìgbédìde ọ̀tun àfi kí ìrànlọ́wọ́ mi tún dìde fáyé wa, torí pé tí a bá mú oúnjẹ Ọlọ́run alààyè ń fún tí ń ṣe ìyìn, a máa dìde ìrànlọ́wọ́ fáyé wa. A tún tẹ̀síwájú láti yin Ọlọ́run alààyè nínú orin. À ń padà bọ̀.
Ọba o ọba, kábíyèsí o ọba. Ọba o ọba, kábíyèsí o ọba. Aládé ògo ẹlẹ́rù ni, ìwọ lọ́pẹ́ yẹ. Aládé ògo ẹlẹ́rù ni, tó tó ìbà ọba. Ọba o ọba, kábíyèsí o ọba. Ọba o ọba, kábíyèsí o ọba. Aládé ògo ẹlẹ́rù ni, ìwọ lọ́pẹ́ yẹ. Aládé ògo ẹlẹ́rù ni, tó tó ìbà ọba.
Abaṣọ fẹ́lẹ́ tẹ́nìkan ò lè kà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi gbó kìjikìji, ọba mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ, Ọlọ́run ọ̀rọ̀ kan àṣẹ kan ìgbà kan, ọba tá a kìkìkì tá a lè kìtàn, gbajúgbajà ọkùnrin ogun, ọba tẹ́nìkan ò lè pè lẹ́jọ́, paríparí ọlá, ọba olórí funfun, ọba tó ga tó ga tó gáǹgágá, ọba ńlá lágbára tí ń kọjọ́ kú ẹ̀dá èèyàn dà, ọba aró tí ń róni lágbára, arínúròde, olùmọ̀rọ̀ ọkàn, ọ̀bẹ nìkan jàkílé ó dá, àìkú, Àìsà, àìpapòdà, àtòbàjáyé, ẹlẹ́rù nìyí, ọba tó ń gbé nílé onígogoro, olùdájọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ nínú, atóbitọ́ ọba lèwú lè ṣe arọ́ kẹ́kẹ́ lálákejì, atófiṣẹ́ ogun rán, adájú wáyé, ọba ìnípẹ̀kun, adé orí opó, olóòtú ọ̀run, àgbàlagbà olùgbèjà ọmọ òrukàn. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbámú, ìdàgbòdágbò ojú ọ̀run òṣè dágbó sí, ìkọ̀bẹ̀kọlà ojú ọ̀run òṣè kọlà sí. Olódùmarè ọba ni, ọba tó tẹ́lé ayé bí ẹni tẹ́ni, ó tún ta sọ́mọ̀ bí ẹni taṣọ, àjùlọ àwọn òrìṣà, aládòdó ìyanu, ọba tó ní a máa bẹ́bẹ́bẹ́, ọba tó dẹ́ranko sínú igbó, ó tún wá fi wá jọba lórí gbogbo wọn pátá porongodo.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀ sí Ọlọ́run nínú orin, torí pé ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé wa kò mà kéré. Tí a bá máa wò ó, gbogbo ìlàkọjá tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè àgbáyé, àkóyọmọ là ń rí kóyọ Ọlọ́run máa ń kó wa yọ, torí pé onírúurú ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀. Tí a bá ń gbọ́, ìgbà míì gan á máa yà wá lẹ́nu pé ṣé irú nǹkan báyìí ṣó lè ṣẹlẹ̀ láyé ṣá. Àánú láyé wa kàn tiẹ̀ rí gbà, kò ń ṣe agbára wa, kò ń ṣe ipá wa. A ó lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí láti ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, torí a rí pé níbi tó ọ̀rọ̀ Nàìjíríà dé, ọ̀rọ̀ ayé tẹ̀ dé, a gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí nígbà gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run alààyè ni a gbọ́dọ̀ ni a máa fi mọ ìgbésẹ̀ tó bá tún kàn, ohun tó yẹ ká ṣe láti lè máa rí àánú gbà, láti lè máa rójú rere, láti lè máa káàbò wa kó ba lè dájú. A gbọ́ ọ̀rọ̀ ìṣítí láti ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè lórí ìyìn. À ń padà bọ̀.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé tàbí ní ọ̀nà jíjìn.
A kí yín lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní òní, a fẹ́ bá wa sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run nípa bí Ọlọ́run ṣe máa ń ti ènìyàn lẹ́yìn nínú ìyìn. Ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ ní àkókò yìí ni Olùṣọ́ Àgùntàn Ṣóyínká Joseph Kọ́láwọlé. Kí a tó máa tẹ̀síwájú, a fẹ́ gba àdúrà. Ọlọ́run àpáta ayérayé, a gbé orúkọ yín ga torí pé ẹ jẹ́ Ọlọ́run. Ẹ̀yin ni Ọlọ́run tí ẹ ní gbogbo agbára ní ìkáwọ́. Ìyìn wa sí Olúwa, a fẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní gbogbo ìgbà. Ní àkókò yìí, Ọlọ́run májẹ̀mú, ẹ darapọ̀ mọ́ wa. Jẹ́ kí ọ̀rọ̀ yín kó ní ìtumọ̀ nínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin ará lọ́kùnrin àti lóbìnrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ní à ń yẹ̀wò ní àkókò yìí láti inú ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó ní ṣe pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run nínú ìyìn. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ 1 sí 5. Ó kà báyìí wípé, ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun lé Ọlọ́run, òun lé ó dá wa, tirẹ̀ lé àwa àti ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ ti ẹ̀yin àti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ lé oore, àánú rẹ̀ kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ẹ̀yin ará, ìyìn sí Ọlọ́run jẹ́ ohun tó ṣe pàtàkì púpọ̀, nítorí pé nínú ìyìn ni Ọlọ́run ń gbé. Ìyìn jẹ́ ọ̀nà kan èyí tí a fi ń rí ìṣẹ́gun gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìyìn jẹ́ ohun tí Ọlọ́run tí ó ní inú dídùn sí. Kí nìdí tí ìwé mímọ́ fi sọ pé kí a máa yin Ọlọ́run? Ó ní kí a máa yin Ọlọ́run nítorí pé dídára rẹ̀ sí wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àánú Ọlọ́run sí wa kò ní àfiwé. Kò sí ọ̀nà tí a lè fi ìmoore wa hàn sí Ọlọ́run bí kò ṣe nípa ìyìn. Nígbà tí a bá yin Ọlọ́run, à ń mú inú Ọlọ́run dùn. Nígbà tí a bá yin Ọlọ́run, à ń mú kí Ọlọ́run kí ó mọ̀ wípé a mọ rírì ohun tí òun ṣe fún wa. Tí ẹ bá wòye, tí ènìyàn bá ṣe wá lóore, nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní fi ọpẹ́ fún, tí a bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ bóyá a kọ̀wé sí láti fi ìmoore wa hàn, irú ẹni bẹ́ẹ̀ inú rẹ̀ yóò dùn wípé ẹni tí mo ṣoore fún yìí ó mọ rírì ohun tí mo ṣe fún un. Ní ìgbà mìíràn ẹ̀wẹ̀, nígbà tí a bá ṣe èyí, nítorí pé inú ẹni yẹn tún dùn, á tún ní ìwúrí láti ṣe ohun mìíràn fún wa. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó sọ fún wa wípé kí a lọ sí ibi mímọ́ rẹ̀, sí ilé mímọ́ rẹ̀ pẹ̀lú ìyìn, pẹ̀lú orin. Bíbélì sọ fún wa wípé nígbà tí Ọlọ́run dá ìkólọ àwọn ọmọ Síónì padà, ó ní wọ́n dàbí ẹni tí ń lálàá, nítorí pé ó fi orin tuntun ó fi sí wọn lẹ́nu. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbóhùn mi ní àkókò yìí, àdúrà mi sí wa ni wípé orin tuntun Ọlọ́run yóò fi sí ẹnì kọ̀ọ̀kan yín lẹ́nu. Nítorí pé nígbà tí a bá yin Ọlọ́run, a rí i pé à ń fa ìfarahàn Ọlọ́run, à ń fà á sí ọ̀dọ̀ ara wa. Nítorí pé ìyìn ó máa ń mú Ọlọ́run sọ̀kalẹ̀. Tí a bá wò nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 16 láti ẹsẹ̀ 35, Bíbélì sọ wípé Paul àti Sílà wọ́n wà nínú túbú. Nígbà tó di ọ̀gànjọ́ òru, wọ́n yin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run. Bí wọ́n ṣe ń yin Ọlọ́run, wọ́n tún ń gba àdúrà sí i. Ọlọ́run gbọ́ ìyìn wọn láti òkè wá. Bíbélì wípé Ọlọ́run sì rán áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀. Ó ti àwọn ènìyàn yìí lẹ́yìn débi wípé okùn tí wọ́n fi dè wọ́n lọ́wọ́ àti lẹ́sẹ̀ ó já kúrò. Àtìlẹ́yìn Ọlọ́run nínú ìyìn ó jẹ́ èyí tí kò ní àfiwé. Àtìlẹ́yìn Ọlọ́run nínú ìyìn ó jẹ́ èyí tí ó máa ń sọ ènìyàn di òmìnira.
Àtìlẹ́yìn Ọlọ́run nínú ìyìn ó jẹ́ èyí tí ó máa ń fún ènìyàn ní ìṣẹ́gun, torí pé ogun pọ̀ ní oríṣiríṣi ọ̀nà, pàápàá jùlọ ní orílẹ̀-èdè tí a wà yìí. À ń dojúkọ ogun ìyàn, à ń dojúkọ ogun àìkò ní ààbò tó, oríṣiríṣi ogun là ń dojúkọ. Ṣùgbọ́n ìdánilójú wà wípé nígbà tí a bá yin Ọlọ́run, Ọlọ́run lè gbé àánú rẹ̀ dìde láti dáàbò bò wá àti láti fún wa ní ìṣẹ́gun lórí àwọn ohun tí a ń dojúkọ. Tí a bá wò ó nínú ìwé Kíróníkà kejì orí 20, a rí àwọn orílẹ̀-èdè mẹ́ta èyí tí ó dojúkọ àwọn Júdà. Ẹ̀rù tilẹ̀ bà Jehoṣafati tí ó jẹ́ adarí wọn, ṣùgbọ́n Ọlọ́run kọ sí Jehoṣafati, ó ní ogun yìí kì í ṣe tìrẹ, ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí àwọn ènìyàn mi ṣe fún mi ni wípé kí wọ́n máa yìn mí. Nígbà tí Jehoṣafati kó àwọn ènìyàn jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, tí wọ́n yin Ọlọ́run, tí wọ́n yin Ọlọ́run, Ọlọ́run fi ogun ẹ̀yìn ó fi ja àwọn ọ̀tá wọn. Oríṣi orílẹ̀-èdè mẹ́ta òní ó ló ń dojúkọ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ó fi ogun ẹ̀yìn ó fi jà wọ́n. Nígbà tí Jehoṣafati àti àwọn ọmọ Júdà tí wọn yóò dé ibi ogun yìí, wọ́n bá òkú àwọn ọ̀tá wọn nílẹ̀, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ti jà fún wọn. Nígbà tí a bá yin Ọlọ́run, a ó rí àtìlẹ́yìn Ọlọ́run. Ìbá ṣe ogun ìdílé ni, ìbá ṣe ogun àwọn ọ̀rẹ́ ni, àti oríṣiríṣi ogun bẹ́ẹ̀. Nínú ìyìn, Ọlọ́run máa ń fi ara hàn. Nínú ìyìn, Ọlọ́run máa ń dá sí ọ̀rọ̀ ènìyàn. Nínú ìyìn, Ọlọ́run máa ń jẹ́ kí ènìyàn kí ó ní ìfọ̀kànbalẹ̀, nítorí pé Ọlọ́run fẹ́ràn kí àwọn ènìyàn kí ó máa yin òun. Ó ní kí a lọ sí àgọ́ Ọlọ́run pẹ̀lú ìyìn àti pẹ̀lú orin, nítorí pé nígbà tí a bá yin Ọlọ́run, à ń jẹ́ kí inú Ọlọ́run, a máa ń mú inú Ọlọ́run dùn. Nígbà tí a bá yin Ọlọ́run, bóyá pẹ̀lú orin, bóyá nínú àdúrà, nígbà tí a bá yin Ọlọ́run ní pẹ̀lú ọkàn mímọ́, a ó rí i pé inú Ọlọ́run yóò máa dùn sí wa. Torí pé Bíbélì sọ fún wa wípé ta ni yóò lọ sí ibi mímọ́ Ọlọ́run, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún. So ní kí a tó lè yin Ọlọ́run kó tẹ̀lé ní ìtọ́wọ́gbà, a ní láti wà ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run èyí tí ó dánmọ́rán. A ní láti rí i pé a ní ọkàn èyí tí kò ní àbàwọ́n. A ní láti rí i pé ọwọ́ wa ó mọ́, ọwọ́ wa ò ta ẹ̀jẹ̀ sílẹ̀. Torí pé nígbà tí Dáfídì tí ó fẹ́ yin Ọlọ́run láti kọ́ ilé fún Ọlọ́run, Ọlọ́run sọ fún Dáfídì wípé rárá o, ò lè kọ́ ilé fún mi nítorí pé ọwọ́ rẹ kún fún ẹ̀jẹ̀, ọwọ́ rẹ kún fún ẹ̀jẹ̀. So ẹni tí yóò yin Ọlọ́run ó gbọ́dọ̀ wà ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run kí ìyìn wa kó lè ṣe ìtẹ́wọ́gbà ní iwájú Ọlọ́run. Nígbà tí Paul tí ó ń bá àwọn ará Róòmù sọ̀rọ̀ ní orí 12 ìwé Róòmù, Paul sọ fún wọn wípé ó ní mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin ará, kí a fi ara wa sílẹ̀ fún Ọlọ́run ní ẹbọ àyè mímọ́, èyí tí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà tí ó sì jẹ́ ìsìn èyí tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn. So nítorí náà, nígbà tí a bá ń sọ nípa ìyìn, à ń sọ nípa sísin Ọlọ́run láti máa fi oore rẹ̀ hàn, láti máa fi hàn wípé àánú rẹ̀ pọ̀ lórí wa. Ìwé Lamentation yìí tí ṣe ẹkún Jeremiah orí 3 ẹsẹ̀ 22 sọ fún wa wípé ó ní nípa àánú Olúwa òun ni àwa ò fi di ẹni ìtanù. Àánú Olúwa òun ni a ní láti máa rántí kí a sì máa yìn ín, kí a máa fi ìyìn fún, kí a máa bu ọlá fún, nítorí pé nínú ìyìn ó máa ń mú inú Ọlọ́run dùn. Ìyìn ó máa ń jẹ́ kí orí Ọlọ́run kí ó máa wú sí wa. Ìyìn ó máa ń jẹ́ kí Ọlọ́run kó ní ìtẹ́lọ́rùn láti jà fún wa. Nítorí náà, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, mo rọ̀ yín ní àkókò yìí wípé ẹ jẹ́ kí a mọ rírì ìyìn sí Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ̀ wípé a lè fa ọwọ́ Ọlọ́run kalẹ̀ fún àtìlẹ́yìn wa nípa yíyin Ọlọ́run. Ìyìn sí Ọlọ́run ó jẹ́ èyí tí ó máa ń wú Ọlọ́run lórí, tí ó sì máa ń ṣe ìtẹ́wọ́gbà ní iwájú Ọlọ́run. Nítorí náà, mo rọ̀ gbogbo ẹni tí ó ń gbọ́ wa wípé ẹ jẹ́ kí a mọ rírì ìyìn sí Ọlọ́run.
Ọlọ́run fẹ́ràn ìyìn lọ́pọ̀lọpọ̀. Nítorí náà, bí gbogbo wa ṣe ti gbọ́ ohun kékeré tí a ti sọ ní àkókò yìí, mo fẹ́ gba àdúrà fún wa. Ọlọ́run májẹ̀mú, orin titun, orin ìyìn, Olúwa fi sí wa lẹ́nu. Ràn wá lọ́wọ́ láti máa yìn ọ́ lọ́sàn-án àti lóru àti ní gbogbo ìgbà. Bí a ṣe ń yìn ọ́, Olúwa ja ogun ayé wa, Olúwa ṣe àtìlẹ́yìn fún wa. Gbogbo ohun tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìyìn, Olúwa bá wa tẹrí wọn ba. Jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kí a borí gbogbo ogun, ká borí gbogbo èèyàn, ká borí gbogbo àkókò tí a wà. Kó dára fún wa, ìyìn ò ní tán lẹ́nu wa, ìyìn Ọlọ́run yóò máa pọ̀ sí i nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀kan sí i, mo rán wa létí pé ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run yìí, òní ìránṣẹ́ Ọlọ́run Ṣóyínká Joseph Kọ́láwọlé. Kí Olúwa kí ó bùkún ẹnìkọ̀ọ̀kan wa.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé wọ́n ti bá wa sọ̀rọ̀, a náà sì ti gbọ́ onírúurú ọ̀rọ̀ tá ń sọ nípa ìyìn, torí a rí pé a ò ní ohun kò mìíràn tá a lè fọ́lọ́run tó ju ìyìn lọ. Bá a gúnyán kò ní jẹ́, bá a roka kò ní jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé a gbọ́dọ̀ máa yan Ọlọ́run, a gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run alààyè. Torí àwa ẹ̀dá gan fúnra wa, tí a bá ṣoore fúnra wa, tí a bá lè dúpẹ́, a ní fún ẹni ní oore ọ̀fẹ́ láti sọ pé òun kún tún ṣe irú oore bẹ́ẹ̀ tàbí míì gan fún wa mọ́. Torí pé a fi ẹ̀mí ìmoore hàn sí, ká máa lọ sọ ti Ọlọ́run alààyè tó yẹ pé kò sí ohun tí a bá wá dé ọ̀dọ̀ rẹ̀ tá a ní bá, torí pé òun ni olùpèsè ohun gbogbo. Ìdí nìyí tí a gbọ́dọ̀ máa yan Ọlọ́run, tí a gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run alààyè, torí pé a bá lè rí òmíràn gbà. Torí ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé wa kò mà kéré, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà ṣe sọ, a gbọ́dọ̀ máa yan Ọlọ́run alààyè. Tí ó bá ní ohunkóhun tí a bá fẹ́ ṣe ní ìjọ yín tàbí ní ìgbésẹ̀ tàbí ìpolówó tàbí tí a bá fẹ́ bá a dòwò pọ̀, àyè wà láti wá sí ẹ̀ka ìpolówó wa tàbí kẹ́ ẹ pe nọ́mbà tó kọjá lára nísàlẹ̀ amóhùnmáwòrán wa yìí láti lè bá wa, láti lè kàn sí wa. A ti gbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bí wọ́n bá wa sọ nípa onírúurú ọ̀nà. Wọ́n ti mọ̀ pé ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún wa, káwa náà lè dìgbàgbọ́ wa mú, ká lè mọ bá a ṣe ṣe, ká lè jẹ́ kí ọkàn pé wa pọ̀ sí Ọlọ́run. So títí dọjọ́ mẹ́jọ náà, David Adúlá ló wí pé ẹ máa yan Ọlọ́run déédéé, ó dàbọ̀.